Sowore gbéná wojú Malami lónìí nílé ẹjọ́. Ṣẹ́rí bí ìgbà téèyàn bá mock èèyàn, téèyàn fi èèyàn sí ẹ̀yẹ, bẹ́ẹ̀ ló ṣe rí. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Sowore sọ fún Malami, ó nígbà tẹ́ ẹ̀ ń ṣèjọba láyé Buhari, ó mọ tó fojú tèmi náà rí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣi agbára lò. Ó ní wáyé tiẹ̀ náà lóde báyìí, ohun tí wọ́n ń fojú ẹ̀ rí ń tà ń sọ fún yín nìyẹn nígbà yẹn tó dàbí wípé wàhálà tó ń pọ̀ jù. Ẹ̀yin èèyàn, kí làwọn nǹkan tó play out lénìí? Kí ni Malami náà wí? Ẹ súnmọ́ bíi ìyẹn ni pé gbogbo alágbára ayé, kéèyàn ó mọ̀ rọra o, ìgbà ò lọ títí, ọba mẹ́ta ìgbà mẹ́ta láyé jẹ́. Now, ẹ̀yin èèyàn, another one lórí ọ̀rọ̀ àwọn terrorist tí wọ́n ní wọ́n fẹ́ reintegrate, wọ́n fẹ́ dá padà sáàrin àwọn èèyàn gidi. Lọ́ọ̀yà kan ti sue ìjọba àpapọ̀ àtàwọn ọmọ ológun o. Ó ti sue wọn o. Ó ní kílé ẹjọ́ stop wọn pé àwọn tí wọ́n mú kí wọ́n tí wọ́n pè ní terrorist yìí, ó ní wọ́n ti tójú bọ́, wọ́n gbọ́n, wọ́n ń ronú pé crime tí wọ́n commit, wọ́n mọ̀ọ́mọ̀ commit ẹ̀ ni, pé ẹ tún wá fowó ìjọba rehabilitate wọn, ẹ tún fẹ́ dá wọn padà sáàrin ìlú. Ó ní ká mọ́ rí. Lọ́ọ̀yà wo ló gbé wọn lọ ilé ẹjọ́? Ẹ̀yin èèyàn wa, mo máa gbé yín débẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun lọ̀rọ̀ Màlàmí. Màlàmí náà tó ti gba ilé ẹjọ́ lọ o. Ṣé ẹ mọ̀ wípé 57 properties ó wà l'under interim forfeiture nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí ẹjọ́ tí àwọn àjọ EFCC tí wọ́n pè? Màlàmí náà ti wá reinforce padà o. Ẹ wá wo ohun tó tún gbé lọ ilé ẹjọ́ o. Now, ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Ṣé EFCC máa rọ́rọ̀ yìí wín ni, àbí Màlàmí ó gba property padà? Màlàmí pe àwọn èdè kan, ṣùgbọ́n bó lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ẹ kúkú ti mọ̀ wá lórí ọ̀rọ̀ tó ń lọ ní orí ìkànnì Àràbà. A máa ń gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ ká fún yín ní update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. That's the main purpose tí a fi ń ṣe ètò yìí, pé kétí ẹ̀yin aráàlú kó má di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tẹ̀ tí ń wò wá, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àtàlàgbà. Ẹ̀ lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa, yóò san gbogbo wa síre láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa lágbolé wa, mo kí yín o. Ẹ̀yin ojú tuntun náà tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń rí àwọn ìkànnì wa, kì bá jẹ́ lórí TikTok, kì bá jẹ́ lórí YouTube, kì bá jẹ́ lórí Facebook, mo kí ẹ̀yin náà wípé you are welcome. Now, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ àṣẹ bá ṣe máa ń ṣe, ẹ bá wa share ẹ̀ sí gbogbo ibi tí àwọn èèyàn tí wọ́n ò ti rí. Bẹ́ẹ̀ náà tẹ́ ń jàǹfààní tẹ́ ń rí tá à ń ṣe níbí, tẹ́ bá ti share ẹ̀, àwọn ojú tuntun míì náà wọ́n á rí, àwọn náà lè wà informed, wọ́n á mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore pẹ̀lú Màlàmí ní kóòtù lónìí. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, Sowore wà nílé ẹjọ́, Màlàmí náà wà ń wọlé bọ̀. Bójú àwọn méjèèjì bójú ṣe kojú nìyẹn o. Ní Ọmọyẹlé Sowore ló bá na wọ́n sí, "Màlàmí, ìwọ rèé?" Ló bá mọ̀ di pé wọ́n bara wọn lọ́wọ́, wọn kíra wọn. Bọ́ Ọmọyẹlé Sowore ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ń kí ọ̀rọ̀ sí Màlàmí lára nìyẹn. Ó jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ó pe àwọn èdè kan pé ìgbà tá ẹ̀ ń ṣèjọba láyé Buhari, tágbára ń bẹ lọ́wọ́ yín, ó ní wọ́n ń ṣe bí Ọlọ́run, pé ìwọ àgàgà ìwọ Màlàmí, òun ṣe bí Ọlọ́run ni. Ṣe bí wọ́n yìí kan náà ló sue mi ńgbà yẹn, ó ti gbàgbé treason and felony tó charge mi sàbújá, tẹ́ ẹ sì sí passport mi. Ó ní sọ wàrà yé tiẹ̀ náà báyìí, wo bọ́ ṣe ń ṣèwọ́ náà báyìí. So ti rí pé ọba mẹ́ta ìgbà mẹ́ta láyé, ìgbà tágbára wà lọ́wọ́ ti yín, ẹ̀yin ń ṣe bí Ọlọ́run. Now see what is happening to you. Sowore ló ń takù Màlàmí bẹ́ẹ̀ yẹn o. Kódà ó dé level kan, Màlàmí bá ẹ̀ Sowore ó bá fún Màlàmí ní fìlà rẹ̀ pé fìlà revolution rèé, ó yá, ìwọ náà gbà kó join revolution. Bí eré bí àwàdà, Màlàmí kọ́, ó lóun ò gbà. Ṣùgbọ́n ṣe rí n tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí láàrin Ọmọyẹlé Sowore pẹ̀lú Màlàmí, mo tún respect Ọmọyẹlé Sowore lónìí. Ẹ mọ̀, ọ̀tọ̀ ní kéèyàn máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn àbí kéèyàn máa sọ̀rọ̀ téèyàn ò bá sí mẹ́, tọ́lọ́rọ̀ ò bá sí mẹ́. But bó ṣe rí Màlàmí lónìí, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́yìn, ó sọ fún un lójúkorojú. Ó tún wá jẹ́ kí n tún gbà pé ah, Ọmọyẹlé na man o, na man. Ó rí Màlàmí lójúkorojú, ó sọ kan lójú pé see your life. Ẹ̀yin tẹ́ ẹ ṣe agbára lò, tẹ́ ẹ ń ṣe bí Ọlọ́run gbà yẹn, wo bí wọ́n ṣe ń ṣe. O ti rí báyìí, karma ni ó ti dé sọ́dọ̀ tiẹ̀ náà báyìí. N tá à ń sọ fún yín gbà yẹn nìyẹn, tẹ́ ẹ ń ṣe agbára lò nígbà tẹ́ ẹ ń ṣèjọba Torí àmọ̀ pẹ́yìn gẹ́gẹ́.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Gan lẹ rule ńgbà yé Buhari. See your life now. Ẹ̀yin èèyàn, Ọmọyẹlé Sowore ibi man, I'm telling you the reality now. Ẹ já kò lórí aspect ibẹ̀ yẹn now. Ẹ já bọ́ sórí ọ̀rọ̀ àwọn terrorist tí wọ́n ní wọ́n fẹ́ reintegrate, wọ́n fẹ́ dá padà sáàrin àwọn èèyàn gidi, torí lọ́dọ̀ tèmi, terrorist yìí ń ṣe èèyàn gidi, ẹranko lásánlàsán ni wọ́n. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, kì í ṣèròyìn mọ́, kì í dẹ̀ ṣe tuntun mọ́. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn nìròyìn yẹn jáde wípé àwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò, àwọn terrorist kan tíjọba mú, tí wọ́n ní wọ́n kó wọn sí camp fún training bí oṣù 6, wípé wọ́n á ní àwọn ti deradicalize wọn. Ìjọba náà ló fi announcement yẹn síta o, pé àwọn ti rehabilitate wọn, pé àwọn wá fẹ́ ṣe kíni, àwọn fẹ́ dá wọn padà sáàrin àwọn èèyàn gidi, àwọn tẹ́jẹ̀ ti wà lọ́wọ́ wọn, àwọn tí wọ́n wà lójú ẹ̀jẹ̀, tí wọ́n ti fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣòfò. Bó kàn tiẹ̀ pé ìjọba gbìyànjú láti defend ara wọn, wọ́n ní àwọn terrorist tí àwọn fẹ́ reintegrate, wípé àwọn low risk ni. Èmi sì béèrè béèrè kan wípé báwo náà ṣe identify àwọn low risk látijọ́ yìí? Èmi ò tí ì rí dáhùn, ṣùgbọ́n lọ́ọ̀yà kan ti wá dìde báyìí o. Ó ti dìde, ó ti gba ilé ẹjọ́ lọ o. Ó ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o. Lawyer sue Nigerian government, army over ex Boko Haram fighters reintegration program. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣe program kan lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ tí lọ́ọ̀yà kan lérí ńgbà yẹn. Ìlérí lọ́ọ̀yà yẹn, ó ti come to reality báyìí, tó ti gba ilé ẹjọ́ lọ l'Àbújá. Now, lọ́ọ̀yà yẹn n tó sì gbé lọ ilé ẹjọ́ ni wípé ṣe ra àwọn ex Boko Haram fighter, àwọn ẹranko tí wọ́n ní wọ́n ti deradicalize, wọ́n ti rehabilitate wọn, pé wọ́n fẹ́ reintegrate wọn, dá wọn padà sáàrin àwọn èèyàn gidi. Ó ní láéláé, pé kí ilé ẹjọ́ kó dá wọn lọ́wọ́ kọ́, pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní give reasons. Ẹ wá mọ̀ gbọ́ o. Ó ní ṣe ra àwọn èèyàn yìí, àgbàlagbà ni wọ́n, wọ́n ti tójú bọ́, wọ́n gbọ́n, wọ́n mọ tí wọ́n fẹ́, wọ́n mọ tó tọ́, wípé fúnra wọn ni wọ́n yàn láti lọ join àwọn ẹgbẹ́ burúkú, láti máa mọ̀jẹ̀, láti máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò, wípé kí wá ló wá dé tíjọba máa múrú wọn tí ò sí wípé wọ́n charge wọn sí court? Because lọ́ọ̀yà yẹn ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ wípé ọ̀rọ̀ ètò wípé wọ́n fẹ́ deradicalize, rehabilitate, reintegrate àwọn èèyàn wọ̀nyí, àwọn terrorist yìí, ó ní ètò yẹn, United Nations ló gbé kalẹ̀. Ó ní ṣùgbọ́n ó ní àwọn ìlànà tí wọ́n là kalẹ̀. Kì í kàn ṣe pé ẹ kàn déédéé kó wọn láàrin oṣù 6, ẹlẹ́ẹ̀ ti train wọn, ẹ ti jẹ́ kán kọ́ sí ọwọ́, wọ́n ti wà òkè, ẹ fẹ́ dá wọn padà sáàrin ìlú. Lọ́ọ̀yà wá explain dáadáa wípé nínú àwọn ètò tí wọ́n gbé kalẹ̀ ni wípé wọ́n máa prosecute wọn, pé gbogbo àwọn ọ̀daràn tí wọ́n bá mú, tí wọ́n fẹ́ deradicalize, rehabilitate, pé kì í ṣe pé wọ́n ní go through prosecution o, pé wọ́n gbọ́dọ̀ go through prosecution, wípé èyí tó bá tọ́nu wọn pé kí wọ́n jail, wọ́n máa jail ẹ̀. Èyí tó bá jẹ́ pé life imprisonment ló tọ́ sí, wípé ààyè wà fún òfin láti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, wípé ní tí wọ́n ń ṣe ní Nàìjíríà, wípé kò bọ́ sí, pé òun ò gbarú ẹ̀, ló fi wá gbalé ẹjọ́ lọ wípé ẹ máa gbọ́ o. The lawyer argued that many of these said individuals are reasonably suspected to have participated and act constituting terrorism, murder, kidnapping and other grave offences under Nigerian law.
Ó ní gbogbo àwọn èèyàn tẹ́ ń sọ yìí, àwọn ẹranko ńláńlá tí wọ́n ti commit àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, ẹ̀ṣẹ̀ tí ò kàn tiẹ̀ nídàríjì ni wọ́n. Now, bó wà láwà ṣe déédéé jí tá a la gbé tò kan kalẹ̀ pé kí wọ́n má go through ya, ó wá bẹ̀lẹ́ ẹjọ́ onílé ẹjọ́ ẹ wá o. Now, a human rights lawyer, Maxwell Opara, has sued Nigerian government and the army to stop the integration of repentant insurgents into Nigerian society. He filed his suit on 23rd April at the Federal High Court in Abuja. The defendants in the suit are the Nigerian Army, the Attorney General of the Federation, Lateef Fagbemi, and President Bola Ahmed Tinubu, listed as first to third respondent, respectively. Mr. Opara also sought an order of mandatory injunction compelling the Attorney General of the Federation, AGF, to initiate and pursue criminal prosecution of over 700 repentant Boko Haram insurgents. Now, agbẹjọ́rò yìí wá ń sọ fún ilé ẹjọ́ wípé first thing gan gan ni wípé kí wọ́n kọ́kọ́ stop ẹ̀ pé wọ́n fẹ́ reintegrate wọn, kí wọ́n wá bẹ̀rẹ̀ prosecution wọn, pé àwọn èèyàn ọ̀daràn ni wọ́n, they have to face law, wọ́n gbọ́dọ̀ fojú winá òfin, àwọn tó ti pààyàn tí ò níye, wípé they have to go through legal process. Ó wá dé level kan, ó sọ nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́ pé irú àwọn èèyàn yẹn ò bóyá tó bá wá yá o, tí ààrẹ orílẹ̀-èdè bá wá wò pé òkè òun fẹ́ dáríjì àwọn èèyàn kan, wípé àwọn èyí tó bá qualify láàrin àwọn ẹranko yìí, wọ́n wá lè bójú àánú wò wọ́n, ṣùgbọ́n kì í ṣe pé kí wọ́n má fojú winá òfin rárá, pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí lọ́ọ̀yà yẹn tó fi wá gbé wọn lọ sí ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá, wípé kí adájọ́ kí wọ́n bá wọn ṣe kí ni, kí wọ́n bá wọn dá sí i, wípé gbogbo àwọn èèyàn yẹn kankan tí àkọ́kọ́ stop ẹ̀, pé àwọn ẹranko yìí, wọn gbọ́dọ̀ dà wọ́n pọ̀ mọ́ àwọn èèyàn gidi. Ẹ̀yin èèyàn, Ọ̀para ní tó gbé lọ ilé ẹjọ́ nìyẹn o. Ẹ̀yin èèyàn, ibo lọ̀rọ̀ yóò já sí? The military said the participants completed rehabilitation, vocational training, counseling and ideological reorientation. Officials said the process prepared them for the return to civilian life after surrender. Process tí wọ́n ní wọ́n go through nìyẹn. Wọ́n ní wọ́n ti deradicalize wọn, wọ́n ti counsel wọn, wọ́n ti reorientate wọn, pé wọ́n tó ti jẹ́ kí wọ́n kọ́ sí ọwọ́. Now, ẹ já béèrè béèrè kan sáwọn Boko Haram kidnapper tí wọ́n ti gbé àwọn èèyàn tó yẹ pé wọ́n ti rí owó. Ṣe báwọn kan náà ń flaunt owó ń jò ní ẹ̀wọ̀ fọ́nrán tẹ̀ ń wò yìí? Àwọn kan ló flaunt owó náà. Tẹ́ bá ka iye owó tí wọ́n fi hàn yìí, tí wọ́n fi ń lọ àwọn èèyàn lójú yìí, more than 100 million. Sáwọn tó ti ń gba 20 million láàrin ijọ́ 2, ijọ́ 3 tí wọ́n bá jí èèyàn gbé, ẹ wá ní kí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ kọ́sẹ́ tó yẹ pé kò sú ọ̀fẹ́ lòmíì pé yóò pa 5,000 tí lè sú ẹni tó dẹ̀ pé láàrin ọjọ́ bíi mélòó kan ó ti jí èèyàn gbé, wọ́n ti béèrè ransom, wọ́n ti gba millions of naira. Ẹgbọ́n só lè work sí ajá wọn? Ṣé wọn ò ní padà padà sí DAB wọn? Torí àìmọye complaint àti rí náà tẹ́lẹ̀ pé àwọn ẹranko yìí, wọ́n padà máa ń hùwà ẹranko wọn, ajá wọn padà sí DAB wọn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, pẹ̀lú ẹjọ́ tí lọ́ọ̀yà Ọ̀para pè yìí, a mọ̀ fún ẹ̀yin èèyàn ní àwọn update tó bá ń jáde lórí ẹ̀ náà. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́. Ṣé ilé ẹjọ́ máa pàṣẹ pé kí wọ́n dá ọ dúró? Ṣé ilé ẹjọ́ pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ process àti prosecute wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Bí gbogbo ẹ̀ bá ṣàṣe ń lọ, àwa ó gbìyànjú kí a máa fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín pé àníjẹ́kẹ́tì yín òdì sí gbogbo nǹkan èyí tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, ọ̀rọ̀ Màlàmí ó lágbára o. Màlàmí náà ti fẹ́ fight back lórí ọ̀rọ̀ property ẹ̀, 57 property tó wà l'under interim forfeiture tí ilé ẹjọ́ pàṣẹ interim wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àjọ EFCC ni wọ́n tú nǹkan síta wípé, ah, tẹ́ ẹ bá máa dúró tí Màlàmí kó jọ láàrin ìgbà tó lóun fi ṣe AGF fọdún 8 nígbà ayé olóògbé ààrẹ Buhari, pé ah ah, ibo ni Màlàmí ti rí adúrú owó tẹ́ tó báyìí? Kódà ìgbà tí wọ́n ṣe calculation, tí wọ́n value gbogbo àwọn property yẹn, more than ₦200 billion ní property tí wọ́n value ẹ̀ sí. Àwọn ilé jàǹkànjàǹkàn nílùú Àbújá, àwọn duplex ńláńlá, ó wà ní Kano, ó wà ní Kebbi, yunifásitì ń bẹ ń bẹ, àwọn hòtẹ́ẹ̀lì ńkọ́, wọn níye. Bákan náà la rí àwọn iléèwé, ó ní primary school, secondary school, even títí dé yunifásitì. Àwọn ilẹ̀ kan wá wà tó rà lọ jaburata tí wọn ò tí ì ṣe nǹkan kan, Tí wọ́n ní site àwọn yunifásitì tó níní àtàwọn hòtẹ́ẹ̀lì oríṣiríṣi. Ìgbọ́n gbà tí wọ́n value kínní yẹn, àjọ EFCC wọ́n gbé e lọ ilé ẹjọ́ pé Malami, gbogbo property tó ní, pé iṣẹ́ wo gan ló wá ṣe láyé rẹ̀ tó fi sáré kó àdúrú property jọ, wípé kódà majority property kò sínú CCB form tó fill fún code of conduct. Fúfú díẹ̀ yìí làwọn ṣe gbé wálé ẹjọ́, tí ilé ẹjọ́ sì pàṣẹ pé kí ni wọ́n ń pè interimly pé kí ó forfeit àwọn property yẹn. Ṣùgbọ́n Malami náà ti wá file, ó ti dá ilé ẹjọ́ lóhùn o, ó ti padà lọ ilé ẹjọ́ o. Ó ní àjọ EFCC pé irọ́ ni wọ́n pa o, pé gbogbo property tẹ́ rí tán ń sọ yẹn, ó ní number one náà, ó ní kí ilé ẹjọ́ mọ̀ dá wọn lóhùn. Ó ní àwọn property yẹn, ó ní wọ́n overvalue ni wọ́n ṣe. Ó ní wọ́n ń pariwo billion billion. Ó ní gbogbo wọn property, ó ní kò sí ìyí tó ń rà tó jẹ́ billion nù ẹ̀. Ó ní some of them, they are hundred millions of naira ni wọ́n yìí ṣe billion. Malami bá tẹ̀síwájú, ó ní sẹ́ rí owó àwọn property yẹn tájọ EFCC sọ pé iye tó jẹ́rè, iye tó jẹ́rè, ó ní wọ́n máa bu owó kún ni kí case yẹn kó bá a lè ṣègbè lẹ́yìn wọn. Ó ní kò tó bẹ́ẹ̀ ni Malami bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Ó ní sẹ́ wá rí gbogbo wọn property, ó níṣẹ́ tó ń ti ṣe ẹ̀ mọ̀gbà tó ń ti ṣe lọ́ọ̀yà ni. Ó níṣẹ́ tó ń ti ṣe more than 35 years lòun fi kó gbogbo tó ń kó jọ. Òun sì tún láwọn business kan. Ẹ má gbàgbé pé Malami náà ló ti kọ́kọ́ file tí wọ́n ní òkè ibo ló ti rówó, tó kọ́kọ́ file ẹ̀ wá sílé ẹjọ́, tó máwọn ẹ̀rí wá, tó calculate gbogbo iye tó ń gbà lówó oṣù tó ń gbà fọdún 8, àwọn allowances tó ń gbà fọdún 8, ó sọ iye ẹ̀, business tó ń ní, iye tó ń ti gain ńbẹ̀, kó n tó ló sà ka gbogbo ẹ̀ jọ, àti owó gift tó ní wọ́n fóun fọdún 8. Nígbà tó ka gbogbo owó yẹn jọ, mo rántí dáadáa, gbogbo calculation owó yẹn kò wọ 9 billion, kò wọ 9 billion. Ṣùgbọ́n sìn òun náà ti wá reinforce, ó ti kó àwọn lọ́ọ̀yà jọ o, wípé irọ́ ni gbogbo tí àjọ EFCC tí wọ́n gbé wálé ẹjọ́, irọ́ ni. Ẹ mọ̀ gbọ́ o. "My asset not proceed of crime, Malami challenge EFCC in court." Ṣe rí pé nǹkan dé? Ẹ mọ̀ gbọ́ o. The former Attorney General of the Federation, Abubakar Malami, has launched a strong legal pushback against the Economic and Financial Crime Commission over the interim forfeiture of multiple properties, rejecting claims that the assets are proceed of crime. Ṣe gbọ́ bẹ́yẹn? Òun náà ti kó àwọn lọ́ọ̀yà jàǹkànjàǹkàn. Ẹ̀sìn mọ̀rọ̀ Nàìjíríà náà tó tọ́, àìmọye àwọn tá a ti rí sẹ́yìn tí wọ́n kó bílíọ̀nù bílíọ̀nù jẹ. Tó bá ti yá, wọ́n ti mọ iye táwọn kó jẹ, wọ́n kàn wá àwọn lọ́ọ̀yà tó strong dáadáa ni, èyí tí wọ́n fún ní èlò kan. Nígbà tí wọ́n bá fi ná bíi 5 billion nínú gbogbo tí wọ́n win ní case. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ lélẹ́yìí máa rí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ já tẹ̀ lọ́rọ̀ yìí. Now, Malami ní irọ́ ni, ó náà bùkún gbogbo property ní pé owó rẹ̀ ò tó yẹn, pé wọ́n mọ̀ọ́mọ̀ lo gbogbo ọgbọ́n arúmọjẹ yẹn láti fi ru adájọ́ lójú ni. Lòun náà bá gbé tiẹ̀ dé o. Ẹ wá máa gbọ́ o. In affidavit before the Federal High Court of Nigeria in Abuja and cited by our correspondent on Monday, Malami maintained that all properties listed in the January 26 forfeiture order were legitimately acquired through years of legal practice, business venture, and declared income. The EFCC had secured the interim forfeiture order on suspicions that the assets were linked to illicit fund. However, Malami argued that the agency failed to provide prima facie evidence tying any of the properties to criminal activities, describing the allegation as speculative. Ẹgbọ́n tó sọ, ó lájọ EFCC wọn ò lẹ́rìí o, kò sí document kan gbòógì tí wọ́n rí mú wá wípé àwọn property ń sẹ́ pé òun jalè rà ni, pé owó tó ń fi rà á kì í ṣowó oògùn òun. Ó nítorí ẹ̀, ilé ẹjọ́ ẹ má dá wọn lóhùn. Ó ní speculation, gbọ́ yìí sọ yìí lásán ni wọ́n gbá wálé ẹjọ́, kò sẹ́rìí lọ́wọ́ wọn. Ẹ gbọ́, ṣé kò sẹ́rìí lọ́wọ́ àjọ EFCC? Ẹ já wo ohun tí ó padà ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ẹ máa gbọ́. A key element of Malami defence is his claim that the EFCC inflated the value of the asset. Bí n tí mo sọ síwájú, ó ní wọ́n mọ̀ọ́mọ̀ bu owó lé wọ́n, owó property, ó ní kò tó bẹ́ẹ̀, pé wọ́n bù sí ni. Strengthen its case, he alleged that the properties purchased for hundreds of millions of naira were presented as worth billions. Ẹ gbọ́. According to him, independent valuer have provided significantly lower and more accurate valuation of the asset.
Malami attributed his wealth to multiple sources, including over 3 decades of legal practice, investment in hospitality, agriculture and education. Ẹ̀gbọ́n tó pè ó ní more than 30 years ló ń ti ṣiṣẹ́ lọ́ọ̀yà. Gbogbo owó tó ń rí mbẹ̀ ló fi acquire property. Ṣùgbọ́n ẹ wá máa tó fọ́nì mbẹ̀, ṣùgbọ́n kò acquire property yẹn before kó tó di mínísítà o. Mo mọ̀ pé ilé ẹjọ́ náà, ọ̀rọ̀ wọn ó wọn ní ṣe gbọ́ yìí sọ yìí, ẹ̀rí sì ní ilé ẹjọ́ ń bá ṣiṣẹ́ ń tòótọ́. Ṣùgbọ́n ẹ já padà wo ibi tọ́rọ̀ yìí máa já sí. Ṣé EFCC máa rọ́rọ̀ yìí wín ni? Ṣé property 57 yìí, ṣé wọ́n ò rí gbà lọ́wọ́ Malami àbí wọn ò ní rí gbà? Bí àwọn update bá ṣe ń jáde lórí ọ̀rọ̀ yẹn, ìlérí táwa ṣe nìyẹn pé a máa gbé yín débẹ̀ tààrà sòsí. Bàbá ṣe rí i tó sì jó òótọ́, a fi tó ẹ̀yìn yẹn wa létí. Ẹ já ọ̀rá fi eléyìí mọ́ báyìí ná. Bí àwọn ìmíì bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ tó jẹ́ àwọn latest update, a tún gbìyànjú kí a máa fi tó ẹ̀yìn yẹn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, a tún pàdé láìpẹ́.